You are welcome to Celestial Half Hour Televisions.
Lẹ́yìn 8 years, wàá gbóúnjẹ sórí table ẹ, kó wá máa torí ti Tinubu lọ sí Àbújá, kó lọ jòkó ọ̀sẹ̀ 3, kó má tí ì rí. Wọ́n ní Tinubu lórí méjì ní. Kí ló fẹ́ lọ gbà lọ́wọ́ ẹ̀tọ́ tó ìtọ́lọ́run lè fún ẹ? Ṣé bó ti gbàgbé ìmọ̀tọ́sọ ní Proverbs 3:14, 15, 16? Ó ní what you are going to become is in your left hand. The number of days I'm going to spend under heaven is in the right hand. Kò sí nǹkan tí babaláwo lè ṣe lọ́jọ́ kú. Kò sí nǹkan tí general overseer lè ṣe lọ́jọ́ kú. Kò sí nǹkan tí wòlíì lè ṣe lọ́jọ́ bá ti pé o. Kò sí nǹkan lè ṣe. Má kó sábẹ́ anybody. Get direct supply of what? Of the rail on your head. Òjò ti rọ̀ sí, òòrùn ti rọ̀. Ayé ò bàjẹ́. Àwọn tá a fẹ́ bàjẹ́ ìlú ń dayé rú. Ayé ò dàrú. Tó bá tún yẹ ẹ̀sùn áńgẹ́lì kan tó wá fa curtain, ilẹ̀ ti ṣú. And the same áńgẹ́lì náà máa tó fà ilẹ̀ tí wọ́n. They know there is a wake up call ní jáde sí ìta, ọ̀dà pẹ́pẹ́ Muslim ń pèrún. Kó gbèrún dúró láàárọ̀ káwọn èèyàn má bàa miss ní kí ni pé wọ́n ṣe kó tó rọrùn. Wọ́n gbé mic sókè. Wọ́n dẹ̀ pèrún. Ẹni tó bá fẹ́ jí á jẹ́, ẹni tó bá dẹ̀ jí ò jí mọ́. Kò sí mo dá láfa lè ṣe. Hallelujah. So what we needed, the topic today, don't allow your life to run into a sorry stage. Ó dàbí ẹnìkan ní ó ní cancer tó ti wà ní stage 4, tó ṣẹ̀ wá ń sọ fáwọn èèyàn, ó ti late, ó ti late, ó ti wọ forward, ó ti wọ sorry stage. Ó dàbí ẹni tó jẹ gbèsè, tó lọ rẹ́ ìjọba, tó lọ yáwó ní báǹkì. Ó fún wọn lọ́dún 4, kò rówó san. Báǹkì ṣẹ̀fẹ̀ wá ta lé, ó lóun fẹ́ lọ bá ọba ìlú òun. Kí lọ́ba ìlú ẹ̀dẹ̀ ń ṣe? Ọba ìlú ẹ̀jẹ̀ nìyẹn. Ọba yẹn ò ní lè gbé ẹ. Your life, your house has entered a solid stage. Ó dàbí ẹni tó ní diabetes. Diabetes ò kí ń pààyàn tó bá ti lè lóògùn ẹ. High blood pressure kí ń pààyàn, but ẹni ọ̀sẹ̀ 2 tó bá sílẹ̀, ó lọ nìyẹn. Your life now run a running stage. Lẹ́yìn ṣe nǹkan tó máa sọ fáwọn èèyàn, ara mi ò dáa, ara mi gbà dára ẹ̀ dá, kí ló ṣe? Nígbà tára ẹ̀ dá tó rìn káàkiri, kí ló ṣe? Hallelujah. Hallelujah. The topic for today, our life in this country, our life as a chief, our life as a father, our life as a mother, our life as a landlord has entered a sorry stage. Sorry what? Sorry stage. Ìkan tó wà lọ́wọ́ wa ò bójú orí wa mú mọ́. Akọrin dòrò káàkiri bí ẹkùn àgbò. Ṣe rí pé kò sí bí ẹgbẹ́ ọjọ́ tàgbò bá kú lẹ́kùn ẹkú pẹ̀lú ẹ o. Àìsàn lè ṣe àgbò fẹ́ ṣe èrè. Ẹkùn yẹn á máa mì bẹ́ẹ̀ náà ni. Á máa mì bẹ́ẹ̀ náà ni. Bẹ́ẹ̀ náà ni ẹkùn ọkùnrin tó tọkùnrin wọ̀nyí náà. Ó dọjọ́ tó bá kú kí ẹ̀jẹ̀ tó tọ́nu ẹkùn tó ṣe dòrò. Ṣe rí? Ó wà òkè. Ṣèbí sorry stage ni. Ẹ wo àwọn ọmọ iná dúró síwájú mìíràn ń sìn tí wọ́n ń sunkún. Wọ́n dáwọn gẹ̀ẹ́tì máa ń bá wọn fa zip wọn tó bá fẹ́ jáde kò sọ́kọ. Wọ́n ti fọkùnrin ṣakọ tẹ́lẹ̀ ní 83, 84, 85. Àwọn aládàá ńlá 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 ló pàṣẹ fún káàkiri ẹ̀ hòtẹ́ẹ̀lì, àwọn Àtíkù, àwọn Ọbásanjọ́, àwọn Sólúdò, àwọn di méjì bá ń kọ́lé, àwọn tó yẹ pé ẹ̀dínlọ́mìnira yìí àti máa kó wọn káàkiri. Ó ní list àwọn obìnrin tó wà òkè. Dínlọ́mìnira yìí ló yẹ kó máa pè ní, òun ló yẹ kó máa pè ní mass maker. Kò sí gómìnà tí ò pé gómìnà àti president tí ò bá wá girlfriend nílùú yìí no. Bàràǹdà tó kọ́ ṣe nìyẹn kó tó wọ, ó dẹ̀ wọ̀ wọ́n lára, ó dẹ̀ débi tó ń lọ. Torí orí ẹ̀ pé ọmọlọ́mọ nìbọn ẹ̀. Hallelujah. Hallelujah. Tẹ bá wo life Yahaya Bello ń sìn, life ẹ ti wọ sorry stage. Bí tàwọn Dàpọ̀ Abíọ́dún àti Alison Madueke àti di méjì Bánkọ́lé àtàwọn Amosun, life wọn náà sì máa wọ sorry stage. Nígbà tá a gbọ́ pé Abacha kú, kí ló jáde lẹ́nu wa? We are sorry. Sorry what? Sorry case. Kí ni Abacha mú dání lọ? Abíọ́lá ńkọ́? Ó lè fi okó yọ block tán ti tò lára obìnrin. At the end of the day, ó fobìnrin lẹ̀ lọ. Gbàtọ́ máa gbé wá láàárọ̀ Saturday, àwọn obìnrin ò pọ̀ mbẹ̀. Life ẹ wọ sorry stage.
Gani Fáwẹ̀mí ńkọ́? Then the other man tí Obey tó kọrin fún, ó ní ikú ò ní pa ó Fàjẹmírókun, ẹ̀jẹ̀ ó gbáyé, ẹ̀jẹ̀ ó gbáyé, ẹ̀jẹ̀ ó gbáyé Fàjẹmírókun. Obey ló dẹnu kọlẹ̀ sílẹ̀ lẹ́mẹ̀ẹ́sì, kò lè wo tẹlifíṣàn. Ó ti pojú débi ẹni kan umbrella, òjò ti parí tó pa umbrella. Ó ti ṣàwọn, ó ti sí, ó ti, wọ́n ti lẹ́wọ́ mọ́ Obey lórí títí títí tí ó ti fọ́ lójú. Àwọn club ẹ̀ try try títí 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 títí. Obey like owó ju kàkà kí lọ. But ní kò bá mọ̀lá tó kú kọ, gbogbo ẹ̀ ti parẹ́, ti parẹ́, gbogbo ẹ̀ ti parẹ́. Kò sí nǹkan téèyàn ṣe láyé. Ṣe bẹ́ẹ̀ ni Obey yìí ló ti jáde ọpẹ́lọpẹ́ òyìnbó onílé kejì tó ń kígbe fá fàyà fàyà kó tó wọ sorry stage. Wọ́n mọ ọkàn tó kó sínú kọ̀ọ̀kan lọ. Àwọn ọmọ ọlọ́mọ dìbò orí wọn ń jà burúkú ni. Lẹ́yìn lẹ́yìn orí mi yé o jà jà fún mi, ẹ̀ ó ti jà fún sí jà fún jù ní. Sọ̀ní náà tó kọ, Sọ̀ní ló tó kọ ẹ̀ nígbà tí Sọ̀ní fẹ́ Òrìṣàbùnmi tí ẹ̀mí ẹ̀ fẹ́ bọ́, tí láìfẹ́ fẹ́ wọ sorry stage, wọ́n fẹ́ pàdé mẹ́yìn lẹ̀. Ó kọrin, ó dẹ̀ ti gbàgbọ́ pé kò sẹ́ni tó mú nǹkan ní nǹkan tí ìyá mi jẹ. Tiẹ̀ ti tó, ọmọ obìnrin tó ti kú lórí Sọ̀ní ni, tó ti lọ sọ́run. Owó àgbè yìí dẹ̀ ni. Sọ̀ní ò ní fátìrì tabẹ́ àti tẹnu ẹ̀yìn náà ni, bó ṣe ń lo ẹnu náà ló ń lo tabẹ́. Sorry stage. Sorry what? Sorry stage. Hallelujah. Are you all right? When you look at the book of Genesis again, Genesis 29, Genesis 19, verse 26, 27. The life of the wife of Lot ran into what? Sorry case. Wọ́n ní kò gbúdọ̀ wẹ̀yìn. Nígbà tó wẹ̀yìn, kí ló ṣẹlẹ̀? Ó di ọ̀kan yọ. Outright. Then when you look at the book of Acts of the Apostle, Acts of the Apostle 4, from verse 27.
You are welcome to Celestial Half Hour Televisions.
Hallelujah. Hallelujah. Then when you look at what happened in the book of Acts of the Apostle, Acts of the Apostle 23 verse 13, Acts of the Apostle 26, 1 to 8, Acts of the Apostle 27, from verse 19 to 24. Then Acts of the Apostle 19, from verse 16, 17, 18, 19, 20. He said, Paul we know, John we know, Ananias we know, but who are you? Before your life run into sorry, can you explain who you are? Then they were all attacked and beat. They were beaten to death because they were impersonating whom they were not created to do, to be. A lot of pastors in Nigeria now are impersonating. Ọlọ́run ò pè wọ́n, àwọn ló pè Ọlọ́run. That was why they said, ẹ má bọ̀, 24 hours with Christ, 72 hours with Christ. Nàìjíríà láti lè gbọ́ lóògùn bẹ́ẹ̀ yẹn wọlé gbọ́ l'Amẹ́ríkà. Wọ́n ọlọ́pàá lọ lé lọ mẹ́nìyẹn. Wọ́n á gbé lọ síbi tó ti tọ́jú wèrè. 72 hours with Christ. 72 what? 72 hours. Kí lẹ fẹ́ bá sọ? Wákàtí mélòó ló fi dáyé? Lẹ́yìn ọjọ́ kẹfà ó ṣe kí ni? Hallelujah. Ẹ wá fomi òkú nu ṣíà káàkiri, ẹ fomi òkú, ẹ fi nu ṣíà káwọn èèyàn lè wá sí church láti wá gbọ́ kí ni? Láti wá dáwó fún yín ni. Your life will soon run into what? A sorry case. Níbo ni ẹ rántí sí níbo òrìṣà jáfọ́ wà? Ó ti ń bá wàhálà káàkiri. Ọlọ́run ò gbé. Aráàlú ẹ̀ ló jẹ president náà fi ṣe CAN president. Then nínú ẹ̀ náà ń torí pé olè ló fi digun dídá ẹni tó ẹgbẹ́ cocaine ló ń tà ní High Street of Lagos tẹ́lẹ̀. Nígbà tó yá wọn náà bá kó fi plane ìwé owó lọ sí South Africa. Ṣé wọ́n dáwọ́ náà padà? Owó Nàìjíríà tó wà káàkiri gbogbo àgbáyé tó bá kó padà, kò sí Nàìjíríà tó máa kú for another 40 years. Nítorí pé àwọn òwúrẹ̀ tí life wọn ti wọ sorry case ló ń lead wa tẹ́lẹ̀, bí Awólọ́wọ̀, bí Gowon, bí Zik, bí Ezerebe, bí àwọn Abama Buhari, bí àwọn Babangida, bí àwọn commissioner, bí gbogbo wọn, their life now is what? Is in sorry case. Òkú wàyà sí ṣe wà London, ó lọ kú sí London lọ́hùn, life ẹ ti wọ sorry case. Then FCMB, gbogbo owó tó wọn ti Gowon níjọ papọ̀ tó ń fi dá báǹkì lẹ̀, Òun ti filẹ̀ fún Gowon, ti bá tiẹ̀ lọ. Gowon débi òkú ẹ̀ ń sunkún bí ẹni tó lóko tó já sínú kerosene. Wọ́n dẹ̀ ti mọ ọkàn tó ń ṣe. Hallelujah. Hallelujah. The life of all Nigerian students is now in a sorry case. University sílẹ̀, polytechnic sílẹ̀, iléeṣẹ́ dà? Where are they going to work? We are turning out students every year with plenty sums of money, but nowhere to work. Dunlop food up, Michelin food up, Guinness Silver food up. Then now, Sunny Adé ti ń ṣe promo ní Nigerian Breweries. Wọ́n ti ń pè Sunny Adé síbi tó ti ṣe kí tó ti ṣe promotion ọtí tuntun. Ẹgbọ́n ìdí Sunny Adé nǹkan bẹ̀. Ẹgbẹ́ Jésù sókè, ẹgbẹ́ Jésù sókè níbi tó ti tọ́tí Sunny Adé. Adéníyì. Your life has entered a sorry case. Ẹ wo bó ṣe tún ba ayé àwọn Nàìjíríà jẹ́. Nígbà tá àrówó ra ìgò ọtí mọ́, wọ́n ṣe sí salad salad. Àwọn bá dédé mi lè kó 24 sápò. Wọ́n kó káàkiri, wọn gbégbó ọtí dájú mọ́. Wọ́n kàn gbára wọn yó. Nàìjíríà ti di pé ní tó bá wà Àbújá, tó bá wo Ìjẹ̀bú Òde, tó bá wà Abẹ́òkúta tó ọ̀rẹ́. Wọ́n bá ti mú Colorado tó àwọn yẹn, wọ́n kàn máa lẹ́rí wọn kò ná, wọ́n máa lẹ́ ah, ayé wa ti wọ sorry stage. Láti ní association of 419 association ìyá àwọn tó ń ṣe yahoo yahoo.
Hey, are you looking for a place to buy different snacks at affordable price online? Then Olaiya Snacks is the place to visit online. We sell quality favorites and legit snacks for your enjoyment. We deliver nationwide. Our products include tiny plantain chips, unripe plantain chips, kokoro egba, spicy kokoro, kilichi, babadudu, chuk-chuk, dunkwa, white coconut candy, indomie chinchin, and many more. DM us at Olaiya Snacks. For further inquiry, please call 0808 625 8945. Olaiya Snacks, your number one favorite and legit snacks.